Tinubu ti dàgbà jù fún ipò ààrẹ, ó lẹ́yìn Peter Obi lòun náà wà. Gbajúmọ̀ ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá ní Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti sọ̀rọ̀ burúkú sí àwọn ọmọlẹ́yìn olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, ìyẹn àwọn tí ìnagijẹ wọn ń jẹ́ Obidient. Bẹ́ẹ̀ ló lóun kìlọ̀ fún Peter Obi pé àwọn ni yóò kó bá a láti jáwé olúborí, ṣùgbọ́n tó lóun sọ fún ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Tinubu, àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, pé àwọn méjèèjì ti dàgbà jù fún ipò ààrẹ. Lásìkò tí Ṣóyínká sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Arise TV ló tú àṣírí pé nígbà tí Àtìkù fẹ́ẹ́ du ipò ààrẹ lọ́dún 2019, òun àti Ọ̀túnba Gbẹ́ngà Daniel tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ Ògùn tó tún jẹ́ olùdarí ìpolongo ìbò rẹ̀ ni wọ́n jọ wá sí ọ́fíìsì òun tó wà lágbègbè Ìkẹjà lẹ́kọ̀ọ́, tó sì lóun gba Àtìkù nímọ̀ràn nígbà náà pé ó ti dàgbà àti pé kó fààyè sílẹ̀ fún àwọn ọ̀dọ́ àti àwọn tó kéré sí i. Ṣóyínká lòun kò dúró sórí èyí, ó lóun pe Tinubu náà lọ́dún tó kọjá, kódà odidi wákàtí 1.5 ló láwọn fi sọ̀rọ̀ níbi tóun ti gbà á nímọ̀ràn gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ̀ nílẹ̀ Yorùbá pé ó ti darúgbó, agbára rẹ̀ kò lè gbé wàhálà ipò ààrẹ, kó sì juwọ́ sílẹ̀ fún ẹni tó kéré lọ́jọ́ orí sí i. Kódà ó lóun ní kí Tinubu fa èèyàn kan sílẹ̀, ṣùgbọ́n tó ní Tinubu yarí pé òun sì lágbára láti ṣe wàhálà ńlá tó wà nínú ipò ààrẹ. Bó tilẹ̀ jẹ́ pé Ṣóyínká kò fi gbogbo ẹnu là á mọ́lẹ̀ pé Peter Obi lòun ṣàtìlẹ́yìn fún, ṣùgbọ́n tó pa á bí òwe pé ọkùnrin náà lòun ṣàtìlẹ́yìn fún nítorí kò ṣàtìlẹ́yìn fún Àtìkú àti Tinubu. Ibi tó ti wá fojú hàn pé Peter Obi ni Ṣóyínká ń tẹ̀lé ni bó ṣe tú àṣírí pé gbogbo ìgbà lòun máa ń bá Peter Obi sọ̀rọ̀ lórí ìpolongo rẹ̀ láti ṣàṣeyọrí, tó sì ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lòun kìlọ̀ fún pé àwọn alátìlẹyìn rẹ̀ tí púpọ̀ wọn jẹ́ ọ̀dọ́ ni yóò kó bá a láti pàdánù ìdìbò nítorí gbogbo èèyàn tí kò bá ti gba tiwọn ni wọ́n ń ṣépè fún. Ṣóyínká tún bu ẹnu àtẹ́ lu igbákejì Òbí, Ọ̀gbẹ́ni Ahmed Datti. Ó wí pé ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe níbi tó ti ní bí wọ́n bá búra fún Tinubu wàhálà yóò ṣẹlẹ̀ kò bójúmu, tí bàbá tó mọ ìwé kọjá sísọ náà sì ní òun kò rírú àwọn ẹ̀dá tó burú tí kò tún lọ́pọlọ tó àwọn tó ń tẹ̀lé Peter Obi láyé òun. Kódà gbajúmọ̀ òǹkọ̀tàn náà tún fi àtẹ̀jáde síta láti fi bú àwọn Obidient. Níṣẹ́ làwọn Obidient ń ṣépè ńláńlá fún Ṣóyínká lórí ẹ̀rọ ayélujára tí wọn kò ro tọjọ́ orí rẹ̀, ṣùgbọ́n tí bàbá náà lóun ti múra sílẹ̀ fún èébú àti èpè wọn.